Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Well, my name is Wahab Shittu S.A., lawyer to the family of Mohbad.
Can you shed more light on what has happened today in terms of
Well, the pathologist gave evidence about the autopsy carried out on the body of the deceased. And the conclusion that he arrived at is that the cause of death of Mohbad cannot be ascertained. According to him, the cause of death cannot be determined because he gave a lot of reasons. He said by the time they conducted the test, the body had decomposed and that it is not possible for them to determine the cause of death. So in summary, he's saying the cause of death cannot be what? Ascertained. And when you say the cause of death cannot be ascertained, it means it is suspicious. It is not clear. No particular reason. But he also went further to say that it may be attributed to reaction to certain drugs administered on him before he died. Again, he then qualified that again to say he does not know whether it is those drugs that actually led to his death. So, like the other senior advocate mentioned, this is an inquiry into the cause and manner of death. The other facts that were revealed today concerning disagreement between Mohbad So the disagreement between Mohbad and Sam Larry and all that. Eh? All of this came out today from the testimony of one of the witnesses. But what is important is that this pathologist has given his evidence today, and we have taken a day to cross-examine him, to ask him questions on the report. So until those questions are asked, we cannot say this is the outcome. I will just implore everybody to open their mind until we look at all the possibilities.
Sir, sir, with the undefined results of how do I put it?
Eh?
The doctors, the pathologists saying
The cause of death cannot be ascertained.
Don't you think that can spark the public? Don't you think they can react sharply to it?
No, the public should not react sharply to this yet, because the man who gave evidence as the pathologist is an expert. Don't react until you have seen the full report. As I speak to you, I have not seen the full report. The court has advised that we should apply for the full report. When you see the full report, all of you can read, Abi.
Yes.
So go and read first. If somebody says this is the final verdict, he must have reasons why he says so. So look at not only the final verdict, look at the reasons he gave for arriving at that final word verdict before you react.
That is.
You, the press, you have a lot of role to play in informing the public about what is going on here. The coroner here has an open mind. All the lawyers here are working to ensure that we get to the bottom of this matter. And until we arrive at our destination, we will not rest. Please don't escalate the matter in the public space. The inquiry is still on. Mi Wahab Shittu, agbẹjọ́rò àgbà ni fún ìdílé Mohbad.
Okay. Okay. Báwo lẹ ṣe rí ìgbẹ́jọ́ tòní sí? Kí ló wáyé níbẹ̀? Báwo lọ̀rọ̀ náà ṣe rí?
Adájọ́ yìí tó wà níbi ẹjọ́ yìí àti gbogbo àwọn agbẹjọ́rò tìjọba àti gbogbo àwa tá a wà ní ìkíní, à ń ṣe agbára láti rí i pé
Ìdájọ́ òdodo.
a rí kókó nǹkan tó fa ikú Mohbad. Lónìí, àwọn tó ṣe àyẹ̀wò lórí lẹ́yìn ìgbà tí wọ́n ti wú òkú ẹ̀, tó wo nǹkan tó àwọn tá à ń pè ní pathologist, àwọn wọ́n ṣàlàyé àwọn yẹn ní tí wọ́n yàn láàyò ni pé láti mọ nǹkan tó fa ikú ẹni tó bá gbé wá síwájú wọn. Wọ́n ti ṣe gbogbo àyẹ̀wò gẹ́gẹ́ bí nǹkan tí ẹni yìí sọ. Wọ́n láwọn ò lè sọ pé dájú nǹkan báyìí ló fa ikú Mohbad. Wọ́n ní kò sí, àwọn ò lè sọ pé nǹkan báyìí ni, bóyá ẹnìkan, bóyá wọ́n poison ẹ̀ ní o, bóyá wọ́n stab ẹ̀ ní o, bóyá ikú yẹn ikú Ọlọ́run ni o, àbí ikú tó wà natural, àwọn ò lè sọ.
Kí ni ìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀ pé àwọn ò lè sọ?
Torí pé àkọ́kọ́ ni wípé wọ́n ní pé ó pẹ́ kó tó lọ wú òkú ẹ̀ fún àyẹ̀wò. Tó máa fẹ́ ṣe irú nǹkan táwọn ṣe yìí, kò gbọ́dọ̀ ju 12 hours lọ tẹ́ni yẹn kú kó tó di pé wọ́n ṣe é. Àmọ́ ìgbà tí wọ́n máa fi lọ ṣe àyẹ̀wò yìí, tí wọ́n fi wú òkú ẹ̀ yìí, wọ́n ti rí i pé òkú yìí ti bẹ̀rẹ̀ sí jẹrà. So kò fáwọn ní àǹfààní láti lè rí dájúdájú wípé nǹkan báyìí ló fa ikú olóògbé yìí. Àmọ́ òun ti sọ ó ti sọ rìpọ́ọ̀tì ẹ̀ báyìí, ó ti gbé wá síwájú adájọ́. A ò tí ì béèrè àwọn questions lọ́wọ́ rẹ̀.
Ṣé o rò pé bí àwọn aráàlú àtàwọn olólùfẹ́ Mohbad bá gbọ́ àbájáde ohun tí olùṣàyẹ̀wò yìí sọ, ṣé o lè rò pé ó lè mú ìfẹ̀hónúhàn àti ìbínú dání bíi pé ọ̀rọ̀ yẹn fẹ́ mú awúrúju dání?
Ah, ẹ má ẹ no, ẹ má jẹ́ kó mú arúgbó dání, ẹ má jẹ́ kó sì fa wàhálà, nítorí pé kì í ṣe iṣẹ́ kékeré ni ìjọba ń ṣe láti ṣe àyẹ̀wò tá à ń sọ yìí. Ẹ rí i pé ẹ rí rìpọ́ọ̀tù yẹn náà, Kẹ́yìn náà kà á, ké gbogbo wa kà á. Àbí tó bá lè yàn ṣèdánwò, result jẹ jáde, tó bá ló fail àbó pass, ẹ ṣàṣírí èsì yẹn ná kátó di pẹ́ bẹ̀ sí. So káwọn èèyàn kan ní sùúrù, wọ́n ní sùúrù, wọ́n ní sùúrù, káwọn àbájáde gbogbo ọ̀rọ̀ yìí kó tó di pé wọ́n bẹ̀ sí yarí.
Ǹjẹ́ àwọn ọ̀nà míì tún wà, àwọn apá ibòmíì tún wà tó tún fẹ́ tọpinpin tàbí tẹ̀lé tanná wò yàtọ̀ sí ọ̀rọ̀ ti àwọn àyẹ̀wò yìí?
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni ó wà tí a lè tọ́nà wò, àmọ́ nǹkan tó ń ṣe ń bí, ó ní nǹkan tó gbọ́dọ̀ wò, ó ní nǹkan tó gbọ́dọ̀ wò. Nǹkan gbọ́dọ̀ wò ni wípé ta ló kú, kí ló pa ẹni yẹn, àti ọ̀nà wo ló gbà kú. Nǹkan mẹ́ta yẹn. Ṣé kú bọ́ ni àbí kú kíní kan? Àwọn nǹkan mẹ́ta yẹn. Àmọ́ pé nǹkan míì lẹ́yìn àwọn eléyìí, ẹ́ kò sí ètò kan wọ́n pẹ̀lú yẹn níbí. Àmọ́ gbogbo ọ̀nà míì wà tí a fi lè lọ tọ́nà sí àwọn nǹkan wọ̀nyí ní kóòtù míì. Oríṣiríṣi àti wọ́n ń sọ̀rọ̀ paternity DNA test, wọ́n lè lọ ṣe yẹn ní kóòtù míì láti mọ ẹni tó ní bàbá ọmọ Mohbad àbí bàbá.
Mo rí pé ẹ fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ wò lẹ́nu ọ̀kan náà àwọn ẹlẹ́rìí tí wọ́n ṣèwádìí lẹ́nu ẹ̀, ìyẹn Prime Boy lónìí. Àwọn ọ̀rọ̀ tó sọ àti ẹ̀rí tó jẹ́, ǹjẹ́ ó ṣèrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹjọ́ ikú Mohbad yìí? Ǹjẹ́ àwọn kókó kókó wà tẹ̀rí dìmú?
Ó sọ̀rọ̀ púpọ̀, àmọ́ kókó nǹkan tẹ́lẹ̀ èmi rí dìmú nínú nǹkan tó sọ ni wípé ìjà wà láàárín Mohbad àti
Ìyàwó ẹ̀
ìyàwó ẹ̀ ní ọjọ́ yìí. Ó dẹ̀ tún ṣàlàyé wípé wọ́n tún ẹ̀ ń ta òun síra wọn pé ẹ̀mí ló ní mo bá ẹ láṣepọ̀
tó sọ pé.
kó tó di pé wọ́n á sọ pé oyún dé. Èmi ò lérò pé mi mo ní ọmọ yìí. Ó ló sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ ńgbà tí bàbá ńgbà tá a mẹ́nu bẹ́ẹ̀, adájọ́ ní ká má gbẹnu lọ síbẹ̀ lọ títí. Àmọ́ tá a fẹ́ mọ̀ ni wípé ṣé wọ́n ń jà láàárín wọn àbí wọn ò jà. Gbogbo ayé tí wọ́n ń sìn pé ìjà wà láàárín wọn, wọ́n sì ń bínú síra wọn kó tó di pé olóògbé kú.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.